Praise Master Jesus. Mo kí gbogbo wa pé a kú ọjọ́ òní. Lórúkọ Jésù Kristi, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Àmín. Mi ò wá láti wá gbára wa ní àkókò, ṣùgbọ́n mo rọ gbogbo ìwọ tí ò ń wo fídíò yìí pé kó jọ ẹ bá mi share ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò, mo bẹ̀ ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin arákùnrin mi nínú ìgbàgbọ́. Ẹ mọ̀ wípé kì í ṣe nítorí ògo ara wa o, bí kò sí nítorí ògo Kristi fún ìgbàlà ọkàn àwọn ènìyàn la ṣe ń ṣe ètò yìí. Ẹ bá wa share. God bless you. Ṣe rí, mo fẹ́ pè wá sí àkíyèsí nǹkan kan. Gbogbo mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àtẹni tí ò nígbàgbọ́ nínú nǹkan kan tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wo àwọn ètò wa. A ò ja ìjà ẹ̀sìn o. Kìrìsìtẹ́nì tó ń dá mùsùlùmí lóhùn, a ò ja ìjà ẹ̀sìn. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní má fi oko mi dáàlà, ọjọ́ kan la máa ń kọ́ ọ́. Ǹjẹ́ ẹni tó kọ́ ọ yẹn só ń jà ní kó jà, ṣùgbọ́n sọ wípé nǹkan èmi ò fẹ́ mọ́ ni. Ìwọ mùsùlùmí tó fẹ́ sáré mọ́ parọ́ pé ogun ẹ̀sìn ní, ìjà ẹ̀sìn ni, mo fẹ́ jẹ́ kó o farabalẹ̀ dáadáa. Láti 30 years, January ló máa pé 30 years Akadibu ti ṣe program ẹ̀. Kìrìsìtẹ́nì mélòó lórí tó ń gbé Kùránì tá lóun ṣe public program pé Kùránì lòun attack àtànábì? Ustaz Jamiu Adégúnwà náà sọmọdún tóun náà ti bẹ̀rẹ̀. Kìrìsìtẹ́nì mélòó lẹ rí kó gbé Kùránì kó wá bọ́ sí pulpit, kó gbé àdìs kó bọ́ sí pulpit, kó máa bẹ̀rẹ̀ sí sọ pé òun fẹ́ preach? Tí n bá wà nínú church yẹn, màá fi church yẹn lẹ̀ ní níbi 30 years, 25 years tán ti bẹ̀rẹ̀. Àkókò yìí tá a wá ń dá yín lóhùn pé ń tẹ̀ ń sọ pàgbàgbọ́ wa ò rí bẹ́ẹ̀, kò yẹ kẹ́ ẹ pè níjà ẹ̀sìn o. Ń tẹ̀ ń sọ nípa ìgbàgbọ́ wa là ń dá padà fún yín o. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kò sí nǹkan kan tá a kà nínú ìwé yín tá a bú Mọ̀mọ́dù. Gbogbo ń tá a bá sọ pátá, inú ìwé yín láti rí i. Náà kí ló fà táwa Kìrìsìtẹ́nì tá a sì gbọdọ̀ dákẹ́? Mo fẹ́ ká kíyèsí kankan nínú the book of Second Peter chapter 3. Ẹ jẹ́ á mú láti verse 14. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ. Ó ní, nítorí náà, olùfẹ́, bí ẹ̀yin ti ń retí nǹkan wọ̀nyí, ẹ múra gírí kí a lè bá yín ní àlàáfíà, ní àìní àbàwọ́n àti ní àìní àbùkù lójú rẹ̀. Kí ẹ sì máa kà á sí pé sùúrù Olúwa wa ìgbàlà ni, bí Pọ́ọ̀lù pẹ̀lú arákùnrin wa olùfẹ́ ti kọ̀wé sí yín gẹ́gẹ́ bí ọgbọ́n tí a fi fún un. Verse 16, mo fẹ́ ká kíyèsí bẹ́ẹ̀ yẹn o. Bí òun ti ń sọ̀rọ̀ nǹkan wọ̀nyí pẹ̀lú nínú ìwé rẹ̀ gbogbo, nínú èyí tí ohun mìíràn ṣòro iye ni gbé wà, ohun mìíràn tí ó ṣòro iye ní gbé wà. Ó ní èyí tí àwọn òpè àti aláìdúró níbìkan ń lọ, bí wọ́n ti ń lọ àwọn ìwé mímọ́ yòókù sí ìparun ara wọn. Nínú èyí tí àwọn aláìlóye àti àwọn aláìdúró níbìkan, wọ́n dúró nínú ìgbàgbọ́ wọn, òye wọn kúrú nínú ìgbàgbọ́ wọn, ṣùgbọ́n wọ́n á gbé ìwé tiẹ̀, wọ́n á máa lọ bí wọ́n ti ń lọ àwọn ìwé mímọ́ yòókù. Wọ́n ń lọ ọ̀rọ̀ Pọ́ọ̀lù ṣàpẹ́ àwọn Mallam Yusuf ń lọ, Ustaz Jamiu Adégúnwà ń lọ, wọ́n tún wá ń lọ àwọn ìwé mímọ́ yòókù sí ìparun ara wọn. Ṣe wá rí pé lílọ tí wọ́n ń lọ, kì í ṣe pé wọ́n ń lọ sí ìparun ara wọn tí wọ́n nìkan, wọ́n tún fi ń ṣe àwọn ẹlòmíì lọ́nà. Ìbéèrè wá rèé o, arákùnrin mi nínú Kìrìsìtẹ́nì, ṣé ká fà àwọn tó sì lọ́nà lẹ́ẹ̀kan parun? Paul sọ wípé báwo ni wọ́n ti ṣe lè gbọ́ nígbà tí kò sóníwàásù? Tòótọ́ túmọ̀ sí pé Ọlọ́run ò ní jábọ́ láti sánmọ̀ kó wá correct nǹkan. Àwa tá a wà lórí ilẹ̀ ayé ló máa lò. Tó bá wá ń lò wá, farabalẹ̀ dáadáa. Tó o bá ní mission yẹn àbí tó o ní ìmọ̀ yẹn, panu ẹ mọ́, má condemn àwọn tó bá ṣe, má dẹ̀ pé níjà ẹ̀sìn, má pè l'argument. Ó ní nítorí náà, ẹ̀yin olùfẹ́, bí ẹ̀yin ti mọ nǹkan wọ̀nyí tẹ́lẹ̀, ẹ máa kíyè sára kí ẹ má bàa fi ìṣìnà àwọn ènìyàn búburú fà, kí a má bàa fi ìṣìnà àwọn ènìyàn búburú fà yín lọ, kí ẹ sì ṣubú kúrò nínú ìdúróṣinṣin yín. Ìṣìnà Mallam Yusuf Adépọ̀jù àti Ustaz Jamiu Adégúnwà àti gbogbo àwọn mùsùlùmí, ẹni pé wọ́n fi ń fọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò lójú ọ̀nà òtítọ́. Ẹ má sọ pé stage manage ní gbogbo ẹ̀. Ẹ má sọ wípé àwọn ènìyàn ò sound dáadáa.
Àìmọye Kìrìsìtẹ́nì tí wọ́n ti fi gbé ṣubú, tí wọ́n ti cause confusion sínú ayé ẹ̀. Báwo ló ṣe fẹ́ padà láìsí oníwàásù, láìsí ẹni tí ó máa yànnàná rẹ̀ fún wọn pé àwọn nǹkan wọ̀nyí tó ń sọ kò rí bẹ́ẹ̀? Ó ní ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa àti Olùgbàlà wa Jésù Kristi, ẹni tí ògo wà fún ní ìsinyìí láì títí láéláé. Àmín. Báwo la ṣe fẹ́ dàgbà nínú ìmọ̀ Kristi láìsí ẹni tí ó máa kọ́ wa, tí ó mọ̀ ṣàlàyé, tí ó mọ̀ sọ pé rárá o, ihun tí wọ́n sọ yìí ò rí bẹ́ẹ̀ o, báyìí ló ṣe rí? Praise the Lord. Ìyẹn ló bí iṣẹ́ ìránṣẹ́ èyí tí a ṣe ní àkókò yìí. Tẹ́ ẹ bá wọnú ìwé James chapter 5, ẹ wo nǹkan tó sọ ní verse 19. Ó ní ará, bí ẹnikẹ́ni nínú yín bá ṣìnà kúrò nínú òtítọ́, tí ẹnìkan sì yí i padà, jẹ́ kí ó mọ̀ pé ẹni tí ó bá yí ẹlẹ́ṣẹ̀ kan padà kúrò nínú ìṣìnà rẹ̀ yóò gba ọkàn kan là kúrò lọ́wọ́ ikú, yóò sì bu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Now, àwọn èèyàn wa ti ṣìnà kúrò nínú ìgbàgbọ́. Kristi wa rán wa níṣẹ́ láti máa bá wọn sọ̀rọ̀. Bíbélì yìí dẹ̀ sọ fún wa, ó ní tá a bá yí wọn padà, a ti gbà wọ́n là, a ti gbà wọ́n là. Bí ẹnikẹ́ni bá yí wọn padà, ó ní irú ẹni bẹ́ẹ̀, ó ti gbà á là, ó ti bu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ṣé wọ́n rí pé iṣẹ́ tá à ń ṣe kì í ṣe iṣẹ́ ara wa, iṣẹ́ Kristi ni, iṣẹ́ tá a gbélé wa lọ́wọ́ ni. So ẹni tó bá jẹ́ evangelist, ẹ jẹ́ kó gbájúmọ́ evangelist rẹ̀. Ẹni tó bá jẹ́ apostoli, ẹ jẹ́ kó gbájúmọ́ apostoli. Ẹni tó bá jẹ́ wòlíì, gbájúmọ́ wòlíì. Ẹni tó bá jẹ́ olùkọ́ni, gbájúmọ́ olùkọ́ni. Ẹni tó bá jẹ́ olùṣọ́àgùtàn, gbájúmọ́ olùṣọ́ àgùntàn. Gbogbo wa ò lè ṣiṣẹ́ níbì kan náà, a ò lè wàásù bákan náà, a ò gbé iṣẹ́ kan náà fún wa. Bí ẹ̀yà ara ti wà tó ní iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe, bẹ́ẹ̀ náà ni Kristi ṣe pè wá tó dẹ̀ yàn wá. Ṣùgbọ́n nǹkan kan ṣo náà tó fẹ́ ká ṣe ni pé fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún ìdàgbà ara Kristi, títí gbogbo ayé fi dé ìṣọ̀kan àti gígùn àti mímọ̀ ìmọ̀ ọmọ Ọlọ́run. So mo rọ̀ wá, ẹ̀yin mùsùlùmí tí ẹ̀ ń wò wá, a ò ja ìjà ẹ̀sìn rárá rárá o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń wò wá, a ò ja ìjà ẹ̀sìn rárá rárá o. À ń sọ òtítọ́ ni, à ń fi ìmọ́lẹ̀ hàn àwọn èèyàn káwọn tó ti ṣìnà kan ba lè padà wá. Mo dẹ̀ fi ògo fún Jésù wípé àwọn èèyàn ń padà lójoojúmọ́, ọkàn àwọn èèyàn ń ṣí lójoojúmọ́. Ìyẹn jẹ́ ayọ̀ mi lápá kan pé bí ẹnìkan bá sọ pé tí à ń ṣe kò rí bẹ́ẹ̀ àbí kò dáa, àwọn tá à ń gbàlà, ó fún mi lásán láti pé Kristi wà lẹ́yìn wa, yàtọ̀ sáwọn ìfihàn tó fi hàn wá. Mo rọ̀ wá, gbogbo èèyàn tó ń wò wá, give us the full support on this program. Ẹ fún wa ní àtìlẹ́yìn tó péye nípa àmọ̀ràn tó máa jẹ́ ká máa tẹ̀síwájú, kì í ṣe discourage o. Àmọ̀ràn, owó ni, àwọn ètò ìṣúná. Kódà tó o bá lo fẹ́ fún wa ní mọ́tò, a máa gbà fún ìrìn àjò káàkiri ibi tá a lọ. We will accept it. It's for the glory of God, it's not for our glory. Torí bí a bá ń jèrè ọkàn sí i, àwọn kan náà lógo yẹn o, Jésù ló ní. Bí èmi bá ṣe ń gba adé lọ́jọ́ náà, ìwọ náà máa retí pé wàá gba adé tí kì í dìbàjẹ́. Kí orí ọ̀fẹ́ Kristi kó máa mú ọ bí sí i. Ire o, God bless you.